Ìyanu.
Ìbà Olódùmarè.
Ọba tó ṣẹ̀dá ọ̀run àti ilé ayé, ọba tó ṣẹ̀dá ilé ayé àti ọ̀run, ọba bọ̀wọ́ gbọgbọgbọ tí ọmọ rẹ̀ lẹ́kọ̀tù ọ̀fìn.
Kábíyèsí Olódùmarè.
Òun ní ọ̀gbàgbà àti gbàrà àdúgbò. Adánimọ̀gbàgbé Olódùmarè, ọba ní ńlá tí gbani lọ́jọ́ gbogbo.
Lóòótọ́.
Ọba tó ṣẹ̀dá ayé òun ọ̀run, akọ́dá ayé ìbà, ọba ṣẹ̀dá òun ìbà ìbà, ọba tó dá wa tó dá wa sílé ayé, ọba tí ń kọ́ ń bẹ kí gbogbo ayé ó tó máa bẹ, ọba tí ó yìí tó máa bẹ bẹ́ẹ̀ nìkan ọba sí láyé mọ́, kèé kú, kèé tí, kèé sá, kèé díbàjẹ́, bẹ́ẹ̀ ni kèé ṣàìsàn.
Lẹ́. Bẹ́ẹ̀ ni o.
Ọba lánàá, ọba lónìí, ọba níwòyí ọ̀la. Adánimọ̀gbàgbé Ọlọ́run ọba àwọn ọba títí ayérayé àìnípẹ̀kun, ọba tó tímọ̀ tí ọba sọ̀rọ̀ mọ́yẹ̀, ọba wímọ́tàṣe èwí lè ṣe, ọba elétí gbàròyé, ọba ṣèyí tó sòrò lójú gbogbo wa.
Káàbọ̀. Lóòótọ́.
Ọba tó ti gbọ́ ká tó máa wí, ọba tó ti mọ̀ ká tó mọ̀, arínúròrè olùmọ̀ ọkàn gbogbo ènìyàn, ọba rí ìrọ̀hún, ọba mọ̀nímọ̀lá, ọba mọ̀tòlámọ̀rẹ̀ nílò Olódùmarè, ọba tó dá gbogbo wa.
Bẹ́ẹ̀ ni.
Kò ní Sátidé bẹ́ẹ̀ ni oníjọ́ sinmi, kì í gbọ́ludé bẹ́ẹ̀ ni kì í gbàfẹ̀ǹtì.
Kábíyèsí rẹ̀ Ọlọ́run. Ọba náà.
Ọba tí èsì wọ́ ọṣẹ́ tọ̀sán tòru àtòru àtọ̀sán, ọba oníbú ọrẹ èésùn àtòru àtọ̀gànjọ́, ọba tó dá gbogbo wa kò ní líìfù.
Bẹ́ẹ̀ ni o. Káàbọ̀.
Èèyàn ní sọpọ́rẹ̀ ní Ọlọ́run ọba òní dáwọ́ ọṣẹ́ dúró, ọba tí èsì wọ́ ọṣẹ́ nígbà kan gbà kan, ọba tó lágbára lórí ohun gbogbo tó sì lè so ohun gbogbo.
Bẹ́ẹ̀ ni.
Bọ́bá sòjò aṣọ̀dá, bọ́safẹ́rẹ́ aṣọ tútù, aṣọ rìnrìn, bọ́bá sọ yẹtán àtúnṣòro àṣì ìtúnṣọ gẹ̀nẹ̀ǹtẹ̀.
Iṣẹ́ Ọlọ́run pọ̀.
Ọba tó tẹ́lẹ̀ ẹlẹ́bi ẹni tẹ́ni, ó ṣẹ̀dá ohun gbogbo tí ń bẹ lórí ilẹ̀, ó ṣẹ̀dá omi àti ohun gbogbo tí ń gbénú omi. Ọba tó ta sánmọ̀ sókè bí ẹni tasọ, ó ṣẹ̀dá òun àti oṣù pàṣọjú sánmọ̀, ó tó ṣèràwọ̀.
Lóòótọ́.
Ọba pẹ́rẹ́ bí ewé bọ́, ọba kìsì bí ó di ẹ̀yìn bọ́ọ̀lẹ̀.
Òkú làákàyè. Lẹ́.
Ọba tó rí wa tá ò rí, ọba tó mọ gbogbo wa tẹ́lẹ̀ nǹkan ò mọ̀, ọba tí ìlànà fúnni níbi tá àrùn kan sí dákẹ́ olúlànà Àdìgún Adésínà wá sínà rè fún gbogbo.
Ìbà lọ́wọ́ Elédùmarè Ọlọ́run mi akọ́dá ayé fún talẹ́ òní. Ìbà rẹ Elédùmarè Ọlọ́run mi ọ̀gbáyégbọ́run, ọba tó ní gbogbo agbára ní ìkáwọ́. Rírí ọlá rẹ rèé kò jọ kólóbó, ọba fògo fàlàlà ọ̀rọ̀, ọba alábẹ́nú àǹsáṣí, ìwọ náà ni òmìnlẹ̀ migbó mìlú mi gbogbo ìgboro tìtìtì, olókìkí ìṣẹ̀ǹbáyé o, mímọ́ rẹ̀ lórí ètò Ọdẹ́ńpẹ̀tù fún talẹ́ òní. Ìjẹ́ ìbà fún gbogbo alájà tòun tògbóró lálẹ́ òní. Ìbà fún gbogbo àwọn àgbàlagbà tí wọ́n so kùjúkùjú mọ́wọ́ tó ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ mi gbọ́ ètò tòní o. Ìbà pẹ́ tí ọwọ́ lóde tòní, ìbà pẹ̀tẹ́sẹ̀, ìbà tẹ́lẹsẹ̀ tí òhunrun tó fi dé pọnpọlọ tán. Ìbà fún gbogbo àwọn ènìyàn tó ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ mi gbọ́ ohùn yìí, nítorí wípé àìrẹ́ni júbà fúnni bá hun ni, bẹ́ẹ̀ kò ló bá júbà ilẹ̀, ilẹ̀ alanu, ìran àfèrèmọ̀jò júbà ilẹ̀, ilẹ̀ àdẹ̀mùgbẹ̀mùgbẹ̀. Ǹjẹ́ gbogbo ẹ̀yin àgbà tó ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ mi gbọ́ ètò tòní, ẹ mà káalẹ́. Ìbà fún gbogbo ẹ̀yin àgbà ọdẹ àti gbogbo ìgànmọ́dẹ tó ń gbọ́ wa o lórí ètò Ọdẹ́ńpẹ̀tù. Ètò Ọdẹ́ńpẹ̀tù ètò yín ni, ètò yìí ètò ẹ̀yin àgbàlagbà gan ni pẹ̀lú, nítorí wípé àwọn àgbà àwọn ni wọ́n lèdè, àwọn àgbà àwọn ni wọ́n ní ọ̀rọ̀, àwọn ni wọ́n ní gbólóhùn, bẹ́ẹ̀ ni àwọn ni wọ́n ní àròfọ̀. Ǹjẹ́ ẹ̀yin àgbà tí kọ́ni ní ifá ojú àlá, ìbà lálẹ́ òní o, ṣé ká máa wí ṣé kò ní í síyọnu? Èèkúkú sùn kì í hun ọ̀bẹ, ìsùnsùn kì í hun mọ́lẹ̀. Ẹ̀yin àgbà tẹ́ wà lákòdì fún talẹ́ òní, tẹ́ tún fẹ́ gbọ́ àkọ́tún ètò Ọdẹ́ńpẹ̀tù láṣẹ Èdùmàrè, àti etí àti ojú tá ò fi jọ wòra wa, tá ò fi jọ gbọ́ra wa lórí ètò tòní, ọwọ́ ìdìbàjẹ́ òní kàn án láṣẹ Èdùmàrè, ohun aburú kan kò sì ní ṣẹlẹ̀ sí yín o. Ìkànnì CP 9.1 FM lẹ́ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n. Ìlú Òkè ò la fi ìdí kalẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Mò ń kí yín lórí ètò tòní, bẹ́ẹ̀ ni mò ń síde ètò talẹ́ òní lórúkọ Elédùmarè Ọlọ́run mi, orísun ọgbọ́n, orísun ọ̀rọ̀, orísun làákàyè, orísun àròfọ̀, orísun ohun gbogbo, torí pé nípa agbára rẹ̀ ni ohun gbogbo fi ń di ṣíṣe. Lẹ́yìn rẹ̀ kò sí ohunkóhun tá a rí ṣe mọ́. Ọgbọ́n kí la ní, bẹ́ẹ̀ ni ìmọ̀ kí la ní, òye kí la ní. Ọgbọ́n erin kọ́ ni erin fi tóbi nínú igbó, ọgbọ́n ẹfọ̀n kọ́ ni ẹfọ̀n fi ń là kàkàkà nínú ijù. Ẹ wò mí, gbogbo etí tó ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ mi, ewúrẹ́ àti àgùntàn wọ́n ń jẹ koríko bí erin, Ṣùgbọ́n wọn ò lè tóbi tó erin láéláé. Àṣẹ Elédùmarè ni, kò sẹ́ni tó yé, bẹ́ẹ̀ ni kò sí ẹni tí òye àti ọgbọ́n rẹ̀ tó yé o. Ǹjẹ́ lórí ètò tòní, ìbà Elédùmarè, ẹ̀yin àgbà, ẹ̀yin ọmọ ike, ẹ̀yin ọmọ kéékèèké tó ń gbọ́ wa lórí ètò tòní, ẹ jẹ́ kí òde tòní kó yẹ wá o, ẹ má jẹ́ ó yẹ ẹ lẹ̀ pẹrẹsẹ̀. Lórí ètò tòní à ń kí yín o. Bẹ́ẹ̀ ni mò ń síde ètò talẹ́ òní lórúkọ ọ̀gá tó de ìkànnì tá a wà yí mú, bàbá wa Olúsọjí Ajíbádé, lórúkọ amójú ẹ̀rọ Kúnlé, lórúkọ Yẹmí Òyélékè, lórúkọ àwọn ẹlẹ́ṣọ́ ààbò wa tí wọ́n wà lẹ́nu ìloro, lèmi ọmọ yín olólùfẹ́ yín, lórúkọ akéde ètò tó pè mí wọlé, Adésínà Innocent, lórúkọ rẹ̀ ni mò ń kí yín o. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi. Mo tún ṣẹ̀ǹgẹ̀rẹ̀ sórí àga èdè lórí ètò Ọ̀dẹ́npìtó fún talẹ́ òní. Ẹ̀bìtì èdè àtúndé lónìí, a fẹ́ máa wí ní gbèjègbèjọ nígbẹ̀rìndínlógún alẹ́lẹ́ òní lẹ́ kọ́mọ ejò kó má rìn tọmọ ikú lónira o. Lórí ètò tòní fó báyìí tí adìẹ bọ̀ oko ẹ̀ má láṣekínní ọ̀hún, ìkọ́ kì í kọ́ná, bẹ́ẹ̀ ni èdìdì kì í di bàrà. Lórí ètò tòní fó lálọ́ bí ìgbà tí adìẹ tó bá bọ̀ oko ẹ̀ má. Ẹ̀kú kalẹ̀ ètò Ọ̀dẹ́npẹ̀tù òǹsùn sapá àwájú. Bàbá ọdẹ, àgbà ọdẹ láti ìlú kan, wọ́n mà ti wà lórí ètò tòní. Àtijọ́ sẹ̀ǹgẹ̀rẹ̀ sórí àga èdè fún talẹ́ òní láti sọ ìrírí wọn nípa iṣẹ́ ọdẹ àti oríṣiríṣi àwọn ìlàkọjá àti bí kinní ọ̀hún gan kó tó di wípé wọ́n di ẹni àjẹfìlòkè láwùjọ gbogbo ẹlẹ́gbẹ́ ọdẹ ní ìlú ọ̀hún tí wọ́n ti wá. Ẹ̀yin ń wòye wípé láti ìlú wo ni ẹ ó gbọ́, ẹ ó sì mọ orúkọ ìlú ọ̀hún. Ẹ lọ sójú òpó ayélujára kẹ́ ẹ tẹ Ship FM òkè o. Bẹ́ẹ̀ ni ẹ sì tún lè wò wá lójú òpó Abẹ́rẹ́kẹ́rẹ́ Show. Bẹ́ẹ̀ ta Abẹ́rẹ́kẹ́rẹ́ Show, omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni. Bẹ́ẹ̀ sì tẹ Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ níbi kankan náà ní méjèèjì ó já sí. Ẹ kú kalẹ̀ ètò Ọ̀dẹ́npẹ̀tù òǹsùn sapá àwájú.
Ọdẹyẹ òrórẹ́ rorẹ́ olúfimọ̀ ńlẹ́ o gbọ́rọ̀ ọdẹ òrórẹ́ rorẹ́ kábíyèsí pẹ̀lẹ́ o sọ̀gbọ́rọ̀ wa òrórẹ́ ẹyẹ.
Òróró rorẹ́ ọmọ ẹ̀yẹ, òróró àwọn oníkú kékeré ọmọ ẹ̀yẹ, òróró àwọn dàgbà lágbà ọmọ ẹ̀yẹ, òróró ọmọ àwọn dàgbà lágbà ọmọ ẹ̀yẹ. Ògúndé ọlọ́jà ele, Ògúndé ọlọ́jà ele, abọ̀wọ̀ fáwọn lọ́nà. Ògúndé ọlọ́jà ele, abọ̀wọ̀ fáwọn nílé. Ògúndé ọlọ́jà ele, yíyólóyó yíyólóyó, njẹ́ Ògúndélé kan yàmọ̀lá ló jẹ́ so. Yíyólóyó, njẹ́ Ògúndélé kan yàmọ̀lá ló jẹ́ so. Yíyólóyó.
Ẹ kú kalẹ̀ gbogbo olólùfẹ́ ètò yìí o, káàkiri ibi tẹ̀tí láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ mi gbọ́ ètò talẹ́ òní. Ètò Ọ̀dẹ́npẹ̀tù ó gbìnàyà, ó sì ń lọ bí a ṣe kọ̀wé rẹ̀ lé ní tere ìjì tere. Ní báyìí bàbá ọdẹ wa wọ́n ti wà ní ojú òpó ayélujára. Ẹ lọ wojú bàbá ọdẹ tá a gbé wá sórí ètò tòní, àgbà ọdẹ láti ìlú kan pàtàkì lágbègbè Òkè Ògùn tá a wà yìí ni wọ́n ti wá láti sọ púpọ̀ lọ́rọ̀ lórí iṣẹ́ ọdẹ. Ṣe bí ẹni tó bá sọ yìí pé òwú kò tó ẹrù, ìwọ̀nba kékeré tí ó fi tanná òun náà ló mú o. Ẹ káalẹ́ o bàbá ọdẹ.
Ẹ káalẹ́ sà.
Ẹ súnmọ́ ìdí ẹ̀ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà ọ̀hún, ẹ súnmọ́ dáadáa.
Ẹ káalẹ́ sà o.
Tó gbogbo ọmọ Nàìjíríà ń gbọ́ yín báyìí, ẹ káalẹ́ o bàbá ọdẹ.
Ẹ káalẹ́ sà.
Orúkọ yín, láti ìlú wo lẹ sì ti wá?
Orúkọ mi ni Ògúnṣẹ̀yẹ Mutiu láti ìlú Ìṣẹ̀rìnlé.
Láti ìlú Ìṣẹ̀rìnlé.
Bẹ́ẹ̀ni.
Lẹ ti wá lálẹ́ òní.
Bẹ́ẹ̀ni.
Lórí ètò Ọ̀dẹ́npẹ̀tù.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí à ń wọlé bọ̀ wá, wọ́n tún pe àpèlé kan, ẹ fàpèlé ọ̀hún sí ni.
Ògúnṣẹ̀yẹ Mutiu Elédè ìlú Ìṣẹ̀rìnlé.
Elédè ìlú Ìṣẹ̀rìnlé.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí oyè elédẹ tí ẹ wí yìí, torí pé ọ̀pọ̀ àwọn èwe tàbí kí n sọ yí pé àwa èwe ìwòyí a mọ ìtumọ̀ elédẹ. Kí ni ìtumọ̀ elédẹ? Tí wọ́n bá ní elédẹ, elédẹ, kí ni ìtumọ̀ oyè elédẹ?
Ìtumọ̀ elédẹ jẹ́ olórí fún gbogbo àwọn ọdẹ.
Ní ìlú kan àbí?
Ní ìlú Ìṣẹ̀rìnlé.
Tẹ́ ẹ ti gbọ́ báyìí, ẹ̀yin èwe, ẹ̀yin akẹ́kọ̀ọ́, tí wọ́n bá ní elédẹ, elédẹ ni olórí àwọn ọdẹ ní ìlú kan. Elédẹ Ìṣẹ̀rìnlé lájọ wà lórí ètò Ọdẹ ń Pẹ̀tù fún tàlẹ́ òní. Lẹ́ẹ̀kan sí ẹ káàbọ̀ sórí ètò tòní.
Ẹ kú lé o gbogbo ọmọ Nàìjíríà pátápátá.
Iṣẹ́ ọdẹ yìí báwo gan lẹ ṣe bẹ̀rẹ̀ sí ṣe iṣẹ́ ọdẹ? Ẹ kọ́ iṣẹ́ yìí ni àbí àjẹbí ni?
Àjẹbí ni o. Bàbá tó bí mi ní ọmọ òun ló fi iṣẹ́ yìí lé mi lọ́wọ́, àjẹbí ni.
Wẹ́tà lẹ̀ dọ̀bẹ̀. Ṣé ò ń gbọ́ báyìí? Àjẹbí òun ni iṣẹ́ ọdẹ yìí, kì í ṣe wípé ẹ kọ́ ọ.
Nǹkan bìkan, àjẹbí ni. Bàbá tó bí mi lọ́mọ ló fi lé mi lọ́wọ́.
Kí ni orúkọ bàbá tó bí yín lọ́mọ?
Rasaki Ògúnṣẹ̀yẹ.
Rasaki Ògúnṣẹ̀yẹ. Bàbá sì ń bẹ láyé?
Dádì mi ti kú.
Kọ́lọ́run fi orí jì wọ́n.
Àmín.
Ṣé ẹ lè rántí bí ẹ ṣe bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé wọn àti pé bí ọdún mélòó lẹ lò lẹ́yìn Rasaki Ògúnṣẹ̀yẹ tó jẹ́ bàbá yín?
Mo lò ọdún 5 lẹ́yìn wọn kó tó di pé wọ́n fi ṣe ọdẹ yẹn lé mi lọ́wọ́.
Ọdún 5?
Bẹ́ẹ̀ni.
Lẹ lò lẹ́yìn wọn.
Bẹ́ẹ̀ni.
Kó tó di pé ẹ tú ọmọ ọdún mélòó kó tó di pé wọ́n fi ṣe ọdẹ lé yín lọ́wọ́?
Mo tó ọmọ ọdún 15.
Ọmọ ọdún 15.
Bẹ́ẹ̀ni.
Lẹ ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ọdẹ.
Ṣiṣẹ́ ọdẹ.
Ṣé ẹ lè rántí ìgbẹ́ tẹ́ ẹ jọ lọ àti bàbá Rasaki Ògúnṣèkan àbí?
Ògúnṣẹ̀yẹ.
Ògúnṣẹ̀yẹ.
Bẹ́ẹ̀ni, mo lè rántí. Níjọ́ kan a lọ oko. Nígbà tá a dóko, a sáde oko, à ń ṣiṣẹ́ lọ títí. Àwọn kan bá sọ fún wa, wọ́n ní ọ̀ní máa ń bẹ ní odò. Ọ̀ní wọ́n ní ẹ. Bàbá mi bá sọ fún mi, ó ní kí n lọ bẹ̀, kí n lọ yìnbọn sí ọ̀ní yẹn. Mo bá gbéra. Nígbà tí mo débẹ̀, mo bá gbébọn sí ọ̀ní, mo ṣá ìbọn yẹn, mo ṣá ìbọn ọ̀dán.
Ìbọn òyìn.
Ìbọn òyìn. Wọ́n bá tọ́ ní kí n lọ ìbọn pòpò ká tó lọ gbé. Mo tọ́ gbé, àtọ́ ṣàbọ̀ sí ìbọn òdún. Báwo la ti fẹ́ ṣe? Mo lọ bá bàbá. Bàbá dádì, ìbọn òdún. Ìbọn òdún àbí kí la? Wọ́n tọ́ ní kí n tọ́ padà lọ. Mo tọ́ padà lọ, mo tọ́ ṣàbọ̀ sí ìbọn òdún. Ńgbò ya ọ̀ní yẹn, ńgbà tí mo sá ń ṣàbọ̀ sí ṣàbọ̀ sí, ó sá wọnú omi. Bàbá wa sọ fún mi wípé kí n lọ bẹ̀, kí n lọ sọ fún wípé ń padà bọ̀. Mo wá lọ bẹ̀, mo lọ odò yẹn, mo sọ fún un, mo ní ń padà bọ̀ o. Ńgbò tó ọ̀sẹ̀ kejì, mo padà lọ. Bàbá ní kí n ṣe nǹkan bẹ́ẹ̀, kí n ṣe ọ̀rọ̀ tí wọ́n ní kí n ṣe, kò í ṣe ọ̀rọ̀ tí mo lè máa sọ lérí afẹ́fẹ́.
Ṣé ẹ jọ lọ sí ìgbẹ́ yìí àti bàbá yín ni?
A jọ lọ ni.
Ṣùgbọ́n àwọn wọn sọ yìí pé kẹ́ ẹ lọ pitú méje tí ọdẹ pa fún ọ̀nì òun láì tẹ̀lé yín lọ sí ibi tí ọ̀nì yìí wà.
Bẹ́ẹ̀ ni, mo sì lọ bẹ̀, mo sì pitú yẹn fún un. Ṣùgbọ́n ọ̀nì yẹn yí mi ní àgbòdà ní.
Lọ́nà wo?
Tọ̀, ńgbà tí mo yìnbọn sí, tí bàbá sọ fún mi wípé kí n padà lọ, tí mo padà lọ, tí wọ́n ní kí n ṣe ètùtù yẹn síbẹ̀, mo ṣe é sí. Nígbà tí mo wá padà yìnbọn sí ọ̀nì yẹn, ìbọn bá ọ̀nì yẹn. Nígbà tí ìbọn bá ọ̀nì yẹn, ó kàyà sókè. Nígbà tó kàyà sókè, mo débẹ̀ wípé kí n ṣá ní àdá báyìí, ọ̀nì yẹn dìde sí mi ni.
Ó dìde dúró lóòró.
Ó dìde dúró lóòró. A bá bẹ̀rẹ̀, mo ṣá aládàá. Nígbà tí mo ṣá aládàá lọ́wọ́ kẹ́ báyìí, Mo sáré wípé agbára rẹ̀ fẹ́ ju tọ̀dọ̀ mi lọ, mo bá sá kó mẹ́.
Ó débi ológun tí sà.
Nígbà mo sá kó mẹ́, bàbá mi ti wá pàdé mi lójú ọ̀nà. Kí ló dé? Nígbà tí mo débẹ̀, òtútù ti bẹ̀rẹ̀ sí mú mi débi pé mi lè sọ̀rọ̀ gan. Wọ́n gbé mi wálé. Bàbá wa sọ fún mi wípé ṣé bí mo ti sọ fún yín pé màá padà wá, mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní ó dáa, tó bá dọ̀túnla, tó bá tọ́ padà wá, á gbé wálé. Mo wá padà lọ. Nígbà tí mo ṣe kíní yẹn, mo padà lọ bẹ̀. Nígbà mo padà débẹ̀, mo yìnbọn sí i, ìbọn sá mu. Nígbà tí ìbọn mu, ó di wípé mo lọ bẹ̀rẹ̀ sí ṣá ní àdá, mo àsápa. Bàtà pa, bàbá wa bá mi ń bẹ̀. Wọ́n náà ti tó ọmọkùnrin báyìí.
Ó ti tó ìgbẹ́ dáadẹ́.
Ó ti tó gbẹ́ dáadẹ́.
Agémọ lórí ìfọ́rẹ́ ògémọ nígbà tí kì í ṣe fọlẹ̀. Ògún ò ní bá wa lálejò tá a lè sọ. Níjọ́ tí Ògún toró kèé bọ̀, aṣọ náà ń ló mú bora, ẹ̀wù ẹ̀jẹ̀ ńlọ́wọ́ sọ́rùn. Èèyàn tó bá sọ yí pé ìrè nílé Ògún mọ́ dá wọn lóhùn wọn jàre, ẹnu bá ibi tó yé wọn wọn ni. Ìrè kì í ṣe lé Ògún, ẹ̀mú lògún yàmú láìrè wọn. Níjọ́ ńlọ ní gbàngbà ń ìrò nílé Ògún lákàáyé lákàgbà ló ń gànú gbẹ́ akíngbàjà lẹ́yìn ẹranko. Ògún òní bá wà jẹ́ dákun ẹ̀sà mí àṣẹ dákun ẹ̀sà àmì bàbá àdúrà. Ògún bá wà rẹ o, màmá bá wà ajá o. Bá wà rẹ màmá bá wà ajá o. Ògún bá wà rẹ o, màmá bá wà ajá.
Bá wà rẹ màmá bá wà ajá o.
Ògún bá wà rẹ o, màmá bá wà ajá o.
Ògún bá wà rẹ màmá bá wà ajá o.
Ògún bá wà rẹ o, màmá bá wà ajá o.
Ògún bá wà rẹ màmá bá wà ajá o.
Ògún bá wà rẹ o, màmá bá wà ajá.
Ògún bá wà rẹ màmá bá wà ajá o.
Bá wà rẹ o, màmá bá wà ajá o.
Ògún bá wà rẹ màmá bá wà ajá o.
Bá wà rẹ o, màmá bá wà ajá o.
Ògún bá wà rẹ wálé ilé là wá. Mo ebi sùn tí ó wálé ló.
Ẹ kú kalẹ̀ gbogbo etí tó ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ mi gbọ́ ètò Ọdẹ́npẹ̀tù fún tàlẹ́ òní. Elédè ìlú Ìṣerinlé lájọ wà lórí ètò Ọdẹ́npẹ̀tù fún tàlẹ́ òní, tá a sì ń jọ ń fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí iṣẹ́ ọdẹ. Ọdẹ́npẹ̀tù kó tó di wípé ẹranko wọ́n fi ẹ̀yìn ẹranko balẹ̀ nínú igbó kì í ṣe iṣẹ́ kékeré rárá. Bẹ́ẹ̀ ni ojú ọdẹ a máa rí tó bí ọdẹ bá ròṣẹ́ tó bá ròyà, bí ọdẹ bá pẹran kò ní bùn ẹnìkankan jẹ. Ìyẹn ni wípé ọdẹ ń pètè nínú igbó. Elédè ìlú Ìṣerinlé, lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí tí ẹ padà fi ẹ̀yìn ọ̀nì yìí tí ẹ fi balẹ̀, bàbá wa sọ fún yín wípé o ti tó ìgbẹ́ dáadẹ báyìí. Àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
O ti di ọmọ ọkùnrin.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí, àwọn ìgbẹ́ wo, àbí kí n sọ wípé inú igbó wo lẹ kọ́kọ́ dáadẹ fúnra yín láláì mọ ẹnìkankan lẹ́yìn?
Mo lọ igbó Mọ̀tún.
Ìmọ̀tún.
Mọ̀tún Ìṣerinlé.
Ní ìlú Ìṣerinlé ni igbó Ìmọ̀tún wà.
Bẹ́ẹ̀ni, ibẹ̀ ni orísun Ìṣerinlé.
Kí ló ṣẹlẹ̀ ní igbó Ìmọ̀tún?
Nígbà tí a dẹ̀gbẹ́ lọ, nígbà tá a dé inú igbó, mo dúró sídìí àràbà yẹn. Nígbà tí mo dúró síbẹ̀, ó pẹ́ ó pẹ́, látẹ́gùn kẹ́ bá ń fẹ́ jùgbàjùgbàjùgbà. Ah! Ìjì ló ń jà yìí, ìjì ló ń jà yìí. Mò ń sá ń wo ìjì yẹn bọ̀. Nígbà tó pẹ́, ìjì yẹn rọlẹ̀ díẹ̀. Nígbà tó rọlẹ̀ báyìí tí ń wo wájú mi báyìí, gàlà ni mo rí.
Gàlà?
Bẹ́ẹ̀ni.
Akọ àbábo?
Akọ gàlà. Nígbà tó dé ọ̀dọ̀ mi, ó súnmọ́ mi, mo bá yìnbọn sí i.
Ìbọn dún.
Gbà. Nígbà tí ìbọn dún, ah! Ó sá di wípé ìjì yẹn ó tó bẹ̀rẹ̀ sí jà, àrí ẹran yẹn mọ́. Ah! Ẹran tí mo yìnbọn sí bí lẹ́nu kan, mo wá padà, mo pe àwọn bàbá ńlé. Bàbá ó ní ẹ, mo yìnbọn sẹ́rẹ̀ gan o, ṣùgbọ́n Nígbà tí mo kọ́kọ́ débẹ̀, ìjì yẹn ń jà. Nígbà tó rọwọ́ ó pẹ́ ni ẹran yẹn yọjú sí mi, mo bá yìnbọn sí i. Ṣùgbọ́n nígbà tí mo yìnbọn sí i nígbà yẹn, n padà rí ẹran yẹn mọ́, ṣùgbọ́n bọ̀ mí ba. Bàbá bá ní kí máa ṣó ní bẹ̀, wọ́n sá wá bá wa ń bẹ̀. Nígbà tí wọ́n bá mi ń bẹ̀, wọ́n fún mi ní kíní kan tí mo lò. Nígbà tí mo lo kíní yẹn ó pẹ́, bàbá ní ẹran yẹn a máa padà, a sá tọpa ẹsẹ̀ rẹ̀ títí títí tí a padà lọ bá ẹran yẹn níbi tí ó kú sí.
Tó wó sí.
Bẹ́ẹ̀ ni.
Eléyìí ni ẹran àkọ́kọ́ tẹ́ ẹ kọ́kọ́ ní ìgbẹ́ àdádẹ.
tí mo kọ́kọ́ pa Nígbẹ́ àdádẹ fúnra mi.
Agbára yín ò ká òun gan.
Ah! Agbára.
Láì jẹ́ pé ìrànlọ́wọ́ bàbá tẹ́ ẹ tún pè.
Èmi gan mo ti kọ́kọ́ pa kó tó di wípé.
Ẹ ṣùgbọ́n ẹ rí bí ẹ rí níbi tó wó sí.
Ah! Ojú agbára jura wọn lọ náà ni.
Orí ètò Ọdẹ́npẹ̀tù náà ni ẹja sí o. Bóyá ẹ̀yin bá ń gbọ́ ìkànnì yìí fún ìgbà àkọ́kọ́, ẹ wà ń wòye wípé ìkànnì wo gan lẹ̀ ń gbọ́, níbo lẹ yí rédíò yín sí yìí. Ẹ ṣàṣìṣe láti yí sí ìkànnì wa níbí. Ìkànnì ṣíìpù náà lẹ̀ ń gbọ́ o, ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n. Ìlú Òkè ò ní ìkànnì ọ̀hún ló fi ìdí kalẹ̀ sí. Ìkànnì Ship 89.1 FM lẹ̀ ń gbọ́. Ìlú Òkè ò la wà ní ìjọba ìbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ètò tó ń lọ lórí ẹ̀rọ agbàgbé ọ̀hún náà ni Ọ̀dẹ́npẹ̀tù. Ọ̀dẹ́npẹ̀tù, ẹ̀yin onílé iṣẹ́ ńláńlá, ẹ bá wa dòwò pọ̀ lórí ètò Ọ̀dẹ́npẹ̀tù, kábàá yín tẹ́ pẹpẹ nǹkan tí ẹ̀ ń tà. Ẹ dán wa wò kẹ́ ẹ mọ̀ wípé rere ni ọba adániwáyé. Ẹ dán wa wò kẹ́ ẹ mọ̀ wípé ajé yóò sì bu igbá yín jẹ. Bàbá ọdẹ tá a jọ wà níkàlẹ̀ lórí ètò Ọ̀dẹ́npẹ̀tù fún talẹ́ òní, àwọn náà ni elédè ìlú Ìṣẹ̀rìnlé wẹ́tàlẹ̀ dọ̀bẹ̀ ògbóhùnsókè díẹ̀ náà.
Torí díẹ̀ àkókò Alákẹ́ o tí wọ́n porí Alákẹ́ kàkà kàkà kí ò ní porí ẹlòmíà bí ikọ́ máa porí ọba. Jẹ́lé dẹ̀ má jẹ́rọ̀ o, jọlọ́dẹ má jẹ́ ẹ̀jẹ̀ o, olú ọdẹ bọ́dẹ tí rí lẹ́rí ọdẹ kẹ̀ ẹ́ wò kórí bí ẹ̀rín. Bọ́dẹ tí rí lẹ́rí ọdẹ kẹ̀ ò ní wùrù tọrọ yín bọ́dẹ nílẹ̀ ẹ̀ tọrọ ọdẹ sí lọ́wọ́ ẹnikẹ́ni kùkùté kù jẹ́ ọdẹ lẹ́yìn kù dàgbà. Ògúnnáyọ̀ wá gbẹ̀yìn oníkẹ̀ òrí yẹkẹ tí máa jẹ́ olúmọ̀kí túpọ̀ mọ́tà òpèrò ẹ̀ wá nírìn débi ilẹ̀ ń béèrè ẹ̀jẹ̀. Ọ̀wọ̀ nínú ilé báyìí nínú ilé lóko ló nílé lóko lóòdò lẹ́yìn òdì abẹ́rẹ́ kéré o.
Ọkùnrin ló ń ké sí.
Adégbìtẹ́ mo lò ní ráre.
Àṣẹ.
Ìrìn àkàrà tẹ́ẹ̀rí wọn ìrárẹ̀ ipò kìlà kọ́bùkì ráre ọbẹ̀. Gbogbo eléré aṣọ tó ti ní wọn ò ní fàyà torí ọmọ nílé aṣọ. Ọ̀wá ní báwọn bá bí gbé ọmọ gẹ́gẹ́ bíi ti sùn.
Àṣẹ.
Sẹ̀pẹ̀ ní òsì nílé wa abẹ́ là sọ̀rọ̀ rẹ̀.
Àṣẹ.
Ọ̀ọ́yà ọ̀ọ́rà ò ní yáwọ́ ọkú.
Àṣẹ o.
Gbogbo wọn bá ti fẹ́ ṣe ní dáadáa pátá agbára tiẹ̀ gbọ́dọ̀ mọ ká ni.
Àmì àṣẹ.
Tó oṣù bá lé bá yá apá oṣù mọ́ karùn-ún ni. Torí hùrù wọ́mú wọ́mú náà lọ́rọ̀ ó máa ké. Òrìṣà tí máa lọ ń dán wọ́mú wọ́mú tó lóhun lè gbogbo lè ní sọ̀rọ̀ yẹn ni.
Wẹ́tà lẹ̀ dọ́bẹ̀.
Tí ó ṣe bí eyín ò sí òrìṣà tí ó ṣe bí ògún mo lé mi ò tí ì rí.
Wẹ́tà lẹ̀ dọ́bẹ̀.
Bẹ́ẹ̀ ní pè mí mò ń jẹ́ lágbàdo mi ọ̀yàgì.
Ó jẹ́ ká máa ṣe kinní ọ̀hún lálàáfíà bọ̀ bí òkun ṣòkòtò. Tá a bá ti ń ta kòtó ìbéèrè sí elédè, ká sì tún máa fi kinní ọ̀hún ká máa fi dára wa lára yá. Kó tó di pé wẹ́tà lẹ̀ dọ́bẹ̀ ó gbé kinní ọ̀hún sókè. Elédè, yàtọ̀ sí ẹran ìgalà tí ẹ pa yìí, àwọn ẹran wo lẹ tún ti parí?
Ẹran tí mo pa pọ̀, mo pẹ́ tú, mo pẹ́ wúro, mo pẹ́ yẹtù.
Láàrin gbogbo àwọn ẹranko tẹ́ ẹ kà kalẹ̀ yìí, ẹranko abọ̀hún wo lẹ ti ṣalábàápàdé rẹ̀? Kí ló sì fà á tó fi di ẹranko abọ̀hún mọ́ yín lọ́wọ́?
Ọ̀ọ́nì yẹn, ọ̀ọ́nì ni mo tún pa tó jẹ́ pé ó dà mí láàmú.
Ọ̀ọ́nì náà tún ni?
Bẹ́ẹ̀ni.
Báwo nínú gbòòwò lẹ ti ṣalábàápàdé ọ̀ọ́nì yìí?
Lódò ni Òfìkì.
Odò Òfìkì.
Bẹ́ẹ̀ ni.
Òfìkì títí tòsí Ìgànná àbí títí?
Òfìkì Ìgànná náà ló lọ ṣe rìn.
Òfìkì náà ni.
Òfìkì ni.
Ní orúkọ odò òun.
Bẹ́ẹ̀.
Àti ti Ṣerin o.
Bẹ́ẹ̀.
Ti Gànná o.
Bẹ́ẹ̀.
Tìlú Òfìkì gangan.
Bẹ́ẹ̀.
Òfìkì náà ni.
Òfìkì ni.
Ẹ̀ ń súnlẹ̀.
Nígbà tí mo bá ọ̀nì yẹn ní odò tí mo wá tí mo sì rí, nígbà tí mo yìnbọn sí, tí wọ́n dán pàà. Àṣà ìbọn mú àgbéjáde. Nígbà tá a gbé jáde, ó di wípé gbogbo ara mi báyìí ó di ohun tó yó gòdògòdò gòdògòdògò.
Kí ló yó kòdòkòdò lára yín?
Ìmọ̀, ṣùgbọ́n òtútù yẹn tó ń mú mi pẹ̀lú gbogbo ara mi tó ń gbọ̀n ló bá di ohun tí gbogbo ara mi ń yó. Mo bá sáré lọlé pé mo yìnbọn sọ́nìkan o, ọ̀nì yẹn sì tóbi o. Nígbà tí mo délé, wọ́n sá bẹ̀rẹ̀ sí fi àwọn ẹ̀rọ nǹkan kan wọ́n fi ń pa mí la kó tó di pé ara mi wálẹ̀. Nígbà tá a lọ bá ọ̀nì yẹn lódò padà, àṣà wọn tọ́jú rẹ̀.
Ẹran ti wó.
Ẹran ti wó, ẹran ti kú. Wọ́n sá tọ́jú rẹ̀. Ṣùgbọ́n nǹkan kàyéfì tá a bá nù rẹ̀ ó lágbára díẹ̀.
Kí ni nǹkan kàyéfì tẹ́ ẹ bá nínú rẹ̀?
A kò ṣeé máa sọ lérí atẹ́gùn.
Ẹ kú kalẹ̀ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbọ́ wa gbọ́ ètò Ọdẹ́npìtú fún talẹ́ òní. Gbogbo ọmọ Odùduwà tẹ̀wọ̀nrọ̀ tó ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ wa gbọ́ ètò tòní. Elédè ìlú Ìṣẹ̀rìnlé, kí ni àwọn ìdojúkọ yín nínú igbó lóko ọdẹ?
Ìdojúkọ mi pọ̀ tí mo bá pàdé nínú igbó. Ní òkè mọ̀tànyán náà ni tí àdẹ̀gbẹ́ lọ, àwọn yẹn pọ̀ tí wọ́n ń dagbó sóè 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 tó ń kálukú sá ń dagbó bọ̀ ń gbọ́ ya ọpẹ́ nìjí bá bẹ̀rẹ̀ sí í jà ní kíkẹ́kíkẹ́ tíjì yẹn ń jà tó lágbára. Gbogbo àwọn bàbá mi tó tẹ̀lé mi wá ní àwọn náà máa gbọ́ wọn, àwọn náà wà ń bẹ̀ tíjì yẹn pọ̀ débi wípé ọlọ́mọ mọ́mọ́mọ́ tó di wípé gbogbo àwọn bàbá bàbá tí wọ́n tẹ̀lé wa lọ ló ń kálukú ń sagbára rẹ̀ kó tó di wípé ìjì yẹn rọ̀. Gbogbo ẹran tá a yìnbọn síjọ́ náà kò séyìí tá a pa mẹ́ níbi tí ìjì yẹn lágbára sí.
Gbogbo ẹran tẹ́ ẹ yìnbọn sí ní ọjọ́ òun
pátá kò séyìí tá a pa mẹ́.
Ẹ̀sìn ọwọ́ wálé ni.
Bẹ́ẹ̀.
Ẹran mẹ́ta kan tí ọdẹ kì í pa, ọdẹ kì í pa sán, ọdẹ kì í pòfo, bẹ́ẹ̀ ni ọdẹ kì í pàdánù. Báwo lọ́jọ́ yìí wá ṣe rí tó fi lè báwọn?
Ó lè díẹ̀.
Ẹ̀sìn ọwọ́ padà wálé.
Àwálé ni torí kíní yẹn lágbára díẹ̀.
Kí ni tún ni ìdojúkọ yín míì? Ẹ tún sọ̀kan sí i torí ẹ sọ yé pé ó pọ̀.
Náà ni ìdojúkọ mi kejì àbí ẹ̀kẹta tí mo fẹ́ sọ. Ìdojúkọ mi kẹta ni wípé àjọ dẹ̀gbẹ́ lọ àtàwọn bàbá mi yìí náà ni. Nígbà tá a dẹ̀gbẹ́ lọ, àṣà bẹ̀rẹ̀ sí í dagbó yìí títí tí àárín kẹ̀kẹ́. Nígbà tó di bí aago 4 ìrọ̀lẹ́, la bá bẹ̀rẹ̀ wọ́n sá ẹjẹ́ àdagbó kẹ́sì. A bá bẹ̀rẹ̀ sí dagbó yẹn. Táwọn ọmọdé sá ń dagbó tí wọ́n àṣà dúró, àwọn ọdẹ àti dè. Ńgbọ̀ ya gàlà yẹn ó kọ́kọ́ lọ ọ̀dọ̀ ẹnìkẹ́, ó tó padà.
Ọ̀tọ̀ lọ́dọ̀ ẹnìkejì ń bọ̀ ya ọwọ́ ọ̀dọ̀ mi, mo bá yìnbọn sí i pàà tí mo yìnbọn sí báyìí, níbi tó sàsáré lọ ọ lọ ṣubú. Ńgbà tí a débẹ̀ báyìí, gbogbo ara ẹran yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ tó ṣubú báyìí èrùn ni. Àwọn yẹn, àwọn bàbá ọdẹ ní irọ́, ọ padà síbi ó ti wà tẹ́lẹ̀.
Èrùn.
Bẹ́ẹ̀ ni àwọn bàbá ọdẹ tí àwọn bàbá mi tí wọ́n á jọ lọ gbẹ́ yẹn, wọ́n sá padà ṣe é débi wípé ó padà sáyẹ̀.
Ẹ kú kalẹ̀ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbọ́ wa. Ìyá àlẹ́ aláṣọ ní ìlú Ìṣẹ́yìn, ẹ mà káalẹ́, ẹ kú ìtọ́jú wa lónìí láṣẹ Èdùmàrè, òkè òkè lẹ́ẹ̀ máa lọ. Eléyìí náà ni mo ṣe ń kí mánéjà Ìwà Microfinance Bank àti gbogbo àwọn òṣìṣẹ́, ẹ ṣé púpọ̀ o. Ẹ má gbàgbé ọ̀rọ̀ àjọsọ lórí ètò Ọdẹ ń Pitú. Bàbá ọdẹ, báwo wá lẹ ṣe ṣe tí èrùn yìí tó fi kúrò lára gàlà tẹ́ ẹ pa?
Àwọn bàbá mi ni wọ́n mọ eléni, àwọn bàbá tó bí mi, àwọn ni wọ́n mọ̀ nípa ẹ̀.
Àwọn ni wọ́n mọ̀ nípa rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àbárakẹ́rẹ́ Àdébìtẹ́, ẹran mẹ́ta ní máa bẹ́ nínú gbó tọ́dẹ̀ ò gbọ́dọ̀ pa ògúnmọ́yárí mẹ́tẹ̀ẹ̀ta pa.
Àṣẹ.
Ọdẹ èyí pasẹ́, ọdẹ èyí kò fún èmi ọ̀rọ̀dẹ tí má pàdánù. Gbogbo wa ní pasẹ́ láyé mọ́lá ní kò fún. Ògúndàkùnmájà kò fún láyé, ògúnmájà pasẹ́ rẹ tí ọ̀dà ní ẹ̀rẹ́kẹ́rẹ́ ni. Jẹ́lé dẹ̀mọ́jẹrẹ́ o, jọlọ́dẹ mọ́jà ẹ̀jẹ̀ o, olóòdẹ bọ́dẹ tírí lórí ọ̀dẹ̀kẹ̀ òní wùwò òkúrí bí ẹrẹ. Ògùn náà yóò sì gbẹ̀yìn onígẹ̀ orí kan tí máa jẹ́ olúmọ̀kín túpọ̀ mọ́tà òkú èrò. Torógùn ló níyẹn o, Ògún ló ní sùn, Ògún lọ́lẹ̀ bà. Òun náà ló ní gbá lọ́la gbọ̀n ló sì ní nígbà oko. Ògún dàpọ̀ ìjọ́rọ̀ wo ibi. Gbogbo wa nírìn débi ilẹ̀ bíìrì ẹ̀jẹ̀.
Àṣẹ wà.
Ògún gbá lónìí oníkà orí. Sẹ́dá wọn ọ̀bílíkọ̀ ẹ̀bẹ̀yẹ míì tí wọn ò níye nínú.
Wẹ́tà lẹ̀ dọ̀bẹ̀.
Wọ́n sọ pé tógun bá gbalẹ̀ o, wọn ní bí lákàáyé bá lọ ọgbà gbogbo odò, àwọn ó sì gbókó lọ́wọ́ ọmọ wípé òrìṣà tó bá lọ ọgbàlẹ̀ tó gbodò kó lè gbókó lọ́wọ́ ẹni.
Wẹ́tà lẹ̀ dọ̀bẹ̀.
Jẹ́lẹ́dẹ́ má jẹ́rọ o. Ọmọ kó wúrọ̀ kùtù lójú ọdẹ má dùn rí tó bá lọ ọdọwọ́ ọ̀sẹ̀ tó ojú ọdẹ ò ṣe wò.
Bàbá ọdẹ.
Òwúrọ̀ kùtù là máa ká wèrè pé ẹni ọkà lọ́sẹ̀ ọ̀fara rẹ̀ wó mi lọ ẹni òkè òní kó wèrè pé kó.
Bàbá ọdẹ elédè ìlú Ìṣẹ̀rìnlé.
Kábíyèsí.
Ǹjẹ́ ọjọ́ kan tiẹ̀ wà lẹ́nu iṣẹ́ tẹ̀ yàn láàyò yìí tó jẹ́ wípé inú yín dùn kọjá àyè níbi iṣẹ́ ọdẹ yìí, kí ló sì ṣẹlẹ̀ ní ọjọ́ yìí?
Bẹ́ẹ̀, inú mi dùn níjọ́ tí mo kọ́kọ́ pa ọ̀nì yẹn, inú mi dùn torí bàbá tó bí mi gan ọmọ pé ọmọ òun yìí ti di ọdẹ.
Ọjọ́ tẹ́ ẹ pa ọ̀nì nínú yín dùn dáadáa.
Bẹ́ẹ̀.
Ǹjẹ́ iṣẹ́ ọdẹ yìí tẹ́ ẹ bá sin ní ení èjì ẹ̀ta ẹ̀rin àrún ẹ̀fà èje ẹ̀jọ ẹ̀sán ẹ̀wá, ó ti tó ọdún mélòó báyìí tí ẹ ti ń ṣe?
Ó ti tó 20 ọdún báyìí.
Tẹ́ ẹ ti fi ń ṣiṣẹ́ ṣe, ó ti tó 20 ọdún báyìí.
Bẹ́ẹ̀.
Ǹjẹ́ nǹkan kan tí ẹ wà tẹ́ lè rí tọ́ka sí lẹ́nu iṣẹ́ ọdẹ yìí?
Ọlọ́run ṣeun, àwa náà ní sáìtì kẹ́ tọ́lọ́run ti ṣe.
Láti ibi iṣẹ́ ọdẹ yìí.
Láti ibi iṣẹ́ ọdẹ yìí.
Ẹ sì tún ṣọdẹ lọ́wọ́lọ́wọ́ báyìí.
N lè pàtì o, ń gbọ́ jẹ́ pa jẹ̀bi mi ni.
Ìgbà tó jẹ́ àjẹbí yín ni àwọn bàbá yín fi lé yín lọ́wọ́ àbí?
Bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ ẹ̀yin náà ẹ ti fi lé ọmọ lọ́wọ́, bóyá ọmọ àtẹnubí ni o àbí ọmọ àtinúbí?
Àwọn ọmọ tí ó ti wà lẹ́yìn mi ti pọ̀, àtẹnubí náà wà, àtinúbí náà wà.
Ẹ jẹ́ á mọ bíi mélòó kan lára wọn, àti àtẹnubí o àti àfinúbí.
Nínú àwọn àtẹnubí náà ni gbogbo àwọn tó tẹ̀lé mi wá yìí náà wà. Aṣáájú ń bẹ ńbẹ̀, aṣípa ń bẹ ńbẹ̀, gbogbo àwọn olóyè mi náà pátápátá àwọn náà wà ńbẹ̀.
Eléhùn ọmọ àtẹnubí.
Bẹ́ẹ̀ni.
Ọmọ yín gangan mélòó nínú wọn ló ń ṣiṣẹ́ ọdẹ?
Àwọn ọmọ mi gangan tó ń ṣiṣẹ́ ọdẹ yìí tí ì fi gbogbo ẹ̀ lé lọ́wọ́ tẹ́ torí ó kéré díẹ̀.
Ó kéré díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ipa abẹ́rẹ́ lokùn tọ̀.
Bẹ́ẹ̀ni.
Òun náà gbé ìgbésẹ̀ yín.
Bẹ́ẹ̀ni.
Bàbá ọdẹ, tẹ́ ẹ bá lọ sínú igbó ọdẹ, ẹ máa ń lò tó bí oṣù mélòó?
À ń lò bí oṣù 2.
Oṣù 2. Tó bá jẹ́ pé ẹ wà nínú kókó nínú igbó fún odidi oṣù 2, ẹ sì níyàwó ẹ lọ́mọ ńlé, ẹ sì fẹ́ gbúròó lé, bó o lẹ́ ṣe tẹ́ fi mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílé? Àbí ẹ kọlù lé lórí fóònù ni, àbó ní ọ̀nà kan tí Ògún tí ó fi gbà tú àṣírí ilé fún yín?
Tó bá yẹ pé lásìkò yìí ni ẹ mọ̀, ńgbà kan kò sí fóònù. Nígbà yẹn àwọn bàbá wa wọ́n máa fún wa ní kẹ̀kẹ́ tí àmì ara ó fi sọ wá pé ilé tó lọ.
Pé ilé tó lọ.
Bẹ́ẹ̀ni.
Bàbá ọdẹ, òtútù ló mú bó ṣe mú lásìkò yìí, ẹ̀yin sì ti wà nínú igbó ọdẹ, àwọn ìyá wa ń bẹ ńlé. Òtútù, obìnrin ò sì fẹ́ òtútù púpọ̀ jù, nǹkan wá fẹ́ yé papọ̀ nílé, bó o lẹ́ ṣe mọ̀ wípé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ nílé o?
Tí ìyàwó ọdẹ bá ti ṣerú rẹ̀, àmì ara tí àwọn bàbá wa fún wa yẹn yọ sọ wá pé ìyàwó wa ti ń ṣe nǹkan báyìí nílé.
Àmì ara.
Bẹ́ẹ̀ni.
Támì ara bá wá sọ yín, ìgbésẹ̀ wo lẹ wá gbé báyìí?
Tí àmì ara yẹn bá wá, a gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ kan
ju
pé ká wálé lọ.
Kẹ́ ẹ padà wálé.
Bẹ́ẹ̀ni.
Orí ètò Ọdẹ ń Pitú lẹ já sí o, níbi gbogbo ibi tẹ́ bá ti láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ wa gbọ́ ètò tòní. Níbi tá a dé yìí, bàbá ọdẹ, níbi tá a dé yìí, bàbá ọdẹ, kí ni àǹfààní tẹ́ ẹ mú wá fún àwọn aráalé? Àǹfààní tẹ́ ẹ mú wá fún àwọn aráalé, abala yìí àwọn ènìyàn ń dúró dè é.
Àǹfààní tí mo mú wá fún gbogbo ọmọ Nàìjíríà tó ń gbọ́ ètò mi yìí lónìí, mo sì fi sí iwájú Ọlọ́run pé bí mo bá ṣe sọ bẹ́ẹ̀ ni ó rí.
Ẹ yọ̀ǹda ẹ̀ tinútinú.
Mo yọ̀ǹda ẹ̀ tinútinú fún gbogbo ọmọ Nàìjíríà pátápátá.
Ẹ̀ súnlẹ̀.
Gbogbo obìnrin tí ó wà nú oyún tí ẹ̀jẹ̀ ń ya ní ara rẹ̀,
Ẹ̀pọ́n tí ẹ̀pọ́n ń yọ.
Tí ẹ̀pọ́n yọ ní ara rẹ̀, ní tí àwọn bàbá wa fún mi kọ́ wá, torí tí mo bá ní ọ̀nà méjì, kọ́ wá làpálàpá pupa àti làpálàpá funfun kí wọ́n gún papọ̀. Tó bá yẹ pé wọ́n bá lè gbó kí wọ́n gbó, tó bá yẹ pé wọ́n bá lè gún kí wọ́n gún.
Làpálàpá pupa àti làpálàpá funfun.
àti Bẹ́ẹ̀ ni, kí wọ́n wá wá ike tí àwọn obìnrin fi ń fọ aṣọ kí wọ́n dà sínú rẹ̀, kí wọ́n gbé ọmọbìnrin yẹn sí ibẹ̀ ní inú rẹ̀.
kó jókòó lé
Ní agbára Ọlọ́run kí ni yóò sì dáwọ́ dúró.
Yóò dáwọ́ dúró. Ṣé ẹ gbọ́ báyìí ẹ̀yin ará lé, ògbólógbòó ọdẹ àgbà ìṣègùn nírú wọn máa ń dà, torí pé oríṣiríṣi ìrírí àti oríṣiríṣi ìlàkọjá ni wọ́n ti bá pàdé nínú igbó. Ìrírí àti ìlàkọjá àti oríṣiríṣi ìpèníjà nínú igbó ó máa ń ró ọdẹ lágbára láti di àgbà ìṣègùn. Nǹkan bẹ nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ sì ni ẹni tó bá sọ yìí pé òwú kò tó ẹrù, nǹkan tí ó fi fọnná òun ló mú o. Nǹkan bẹ lọ́wọ́ àwọn àgbàlagbà, wọ́n ti mú kúrò lábẹ́ ewé báyìí, wọ́n ti fi síbi kọ́lọ́fín, ṣùgbọ́n Elédè títí ìlú Ìṣẹ̀rìnlé wọ́n yọ̀ǹda kínní ọ̀hún tinútinú, yóò sì jẹ́ láṣẹ Èdùmàrè. Ká sí ojú òpó kalẹ̀, bóyá ẹ̀yin aráalé ẹ ní ìbéèrè kan kó tó di pé a ó tún máa tẹ̀síwájú níbi ìfọ̀rọ̀wérọ̀ wa lórí ètò Ọdẹ́npẹ̀tù fún talẹ́ òní. 07047700064, 07047700064 lójú òpó tí ẹ fi pẹ̀kẹ́lù ìbéèrè yín fún bàbá ọdẹ. Ẹ má gbàgbé, onílé iṣẹ́ ńláńlá, olókoòwò kéékèèké, ẹ máa gbé ìkéde àti ìpolówó ọjà yín bọ̀ wá sórí ètò Ọdẹ́npẹ̀tù. Hello, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ o.
Orúkọ yín, ìlú wo lẹ ti ń pè wá yìí?
Wálé Ọmọlúwàṣí látàṣí Kingdom lókè o.
Ẹ káàbọ̀ sórí ètò, bọ̀dá Wálé. Ìbéèrè yín fún elédè.
Ìbéèrè mi tí wọ́n ní pé àwọn nǹkan táwọn bàbá wọn ń lò fún ọ yìí, tí wọ́n ń sọ pé àwọn bàbá wọn lo nǹkan báyìí, wọ́n fún àwọn báyìí, táwọn báyìí, táwọn náà ní èmi ní kí wọ́n fún wọn ní àlàyé nípa rẹ̀ tí wọ́n lè máa ṣe é tó bá padà yá láti máa ṣe fún àwọn ọmọ wọn náà. Kò ní bàjẹ́ o.
Àmín.
Wálé Ọmọlúwa látàṣí Kingdom lókè o.
Ṣe é gbọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ dáhùn, ẹ dáhùn, wọ́n bí ní ìbéèrè ni.
Ń bẹ lọ́wọ́ wa.
Tẹ́yìn náà pa á mọ́ kalẹ̀ fún àwọn ọmọ.
Bẹ́ẹ̀ni.
07047700064. Hello, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́, orúkọ yín o.
Dáúdà Tajudeen.
Láti ìlú wo? Èyí rédíò ń sílẹ̀ dáadáa.
Láti ìlú à.
Láti ìlú Ìlúà.
Bẹ́ẹ̀ni sà.
À ń gbọ́ yín o. Ìbéèrè yín fún bàbá ọdẹ.
Àpètè.
Ètò ni o, Ọlọ́run ló ń ṣe. Àmín.
Ọdẹ wa.
Àṣẹ wà.
Àjíǹde ara máa jẹ́ o.
Àṣẹ o. Ìbéèrè yín fún bàbá ọdẹ.
A ní ká kí wọn ní o.
Ẹ ṣé o.
Takuntakun.
Ẹ ṣé o, ẹ ṣé o láti ìlú Olùwà. 07047700064, 07047700064, 07047700064. Hello.
Hello, ẹ káalẹ́ o.
Hello, ẹ káalẹ́ o.
Jọ Ṣàìná ló ń pè láti Pàpó.
Láti ìlú Pàpó. Ìbéèrè yín fún bàbá ọdẹ Ṣàìná.
Àwọn tí àbọ̀dẹ ẹ̀mí wọn gùn.
Àmín.
Ẹ jọ, níbi ewé làpálàpá wà, ṣé ewé ni àbí èso?
Ewé làpálàpá pupa.
Ewé làpálàpá pupa àti funfun.
àti
Ṣe ti gbọ́? Ẹ gbó tàbí kẹ́ ẹ gún, àbí báwo ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀hẹ̀. Ẹ gbó tàbí kẹ́ ẹ gún, ẹ ó dà sínú inú kílẹ̀ ni wọ́n kó sí.
Kò sí gbámọ́, ike ìfọṣọ, wọ́n wá jẹ́ kó jókòó sínú rẹ̀, wọ́n ó bomi sí, yóò jókòó nínú rẹ̀.
Kìíní wọn ó dà á.
Bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run.
07047700064. Hello, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́, orúkọ yín, ẹ gbóhùn sókè díẹ̀ o.
Alhaji Sulaiman láti Dèrè.
Láti ìlú Ìdèrè.
Bẹ́ẹ̀ni.
À ń gbọ́ yín sà. Ìbéèrè yín fún bàbá ọdẹ.
Ẹ bá kí bàbá ọdẹ mi Ọláògùn.
Bàbá ọdẹ ń gbọ́ o.
Ọlájárú bàbá ọdẹ pẹ́ o.
Àṣẹ o.
Iléeṣẹ́ Ògùnrèdè ò ní bàjẹ́ o.
Iléeṣẹ́ Ship FM, ẹ máa fọkàn bá wa lọ. Ìkànnì tẹ́ ẹ bá ń gbọ́, ẹ fi yèdè, ẹ fi yèdè. Iléeṣẹ́ Ship FM lẹ́ ń gbọ́ lọ́wọ́, lẹ́ ń gbọ́ lọ́wọ́. Ship FM, òkè o. Hello, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́, orúkọ yín o.
Ọláìdé ló ń sọ̀rọ̀, ọmọ ilé Ìdẹ̀ṣẹ̀rin.
Láti ìlú Ìṣẹ̀rin àbí láti ìlú wo?
Láti ìlú Ìṣẹ̀rin náà ni.
Ẹ̀ torí ẹ lè wà nílùú míì kẹ́ ẹ máa gbọ́ bàbá. Ìbéèrè yín fún bàbá ọdẹ.
Ẹ akí bàbá ọdẹ pé wọ́n kú gbìyànjú. Torí wọ́n sì kú fọmọ nìyẹn ṣe, kò ní bàjẹ́ o. Ọlọ́run máa ràn wọ́n lọ́wọ́.
Àmín.
Ọláìdé ló sọ̀rọ̀, ọmọ ilé Ìdẹ̀ṣẹ̀rin.
Ọmọ ilédè Ìṣẹ̀rin, ẹ dúró, ẹ má tì í lọ lójú òpó. Ṣé ẹ̀yin náà ẹ mọ̀ sí ọdẹ ṣe?
Insha Allah, àwọn wọn fi lé wa lọ́wọ́ ni wọ́n sì fi wá sí i.
Ó dáa, ó dáa. 07047700064, 07047700064. Lójú òpó ayélujára, àwọn ènìyàn ti wà lójú òpó ayélujára Ship FM Òkèhò, Ship FM Òkèhò, àwọn ènìyàn ti pọ̀ níbẹ̀ ń bèbà. Búsàárì Rafat, wọ́n ń kí wa, wọ́n ní àwọn gbádùn bàbá ọdẹ yìí púpọ̀. Bẹ́ẹ̀ ni Sunday Olúkòkun, àwọn náà wọ́n ń kí wa lórí ètò tòní. Olúowó Ọmọrìn, wọ́n ń kí wa lálẹ́ òní. Sọ́líù, àwọn náà wọ́n ń kí wa o. Bẹ́ẹ̀ ni Gbadegẹṣin Tóbi, wọ́n ti kí wa. Ẹ̀lú, ẹ̀ka alẹ́ o.
Hello, ẹ káalẹ́ o. Ẹ káalẹ́, orúkọ yín o.
A kú ètò.
Ọlọ́run ló ń ṣètò, orúkọ yín.
Wọ́n ní Nurudeen láti Ṣerin.
Láti ìlú Ṣerin.
Bẹ́ẹ̀ni.
Tó, à ń gbọ́ yín o, ìyá Nuru.
Akí bàbá ọdẹ wa, wọ́n kú ìjàgbẹ́ o. Oyè ọmọ rí àgbà ó dalẹ́ o.
Àmín. Ìbéèrè yín fún bàbá ọdẹ.
Ìbéèrè mi fún wọn ni wípé tòfìkì tí wọ́n dákọ lẹ́ẹ̀kan yẹn, òfìkì ni lágbà kọjá láfi máa lọ sí gàngàn.
Ìbéèrè ni àbí àkíyèsí?
Àkíyèsí.
Ẹ ṣé o, ẹ ṣé o. Tó bàbá ọdẹ, ẹ jẹ́ á fi ojú òpó kalẹ̀ díẹ̀ fún ìgbà díẹ̀ náà. Gẹ́gẹ́ bí àgbàlagbà ọdẹ, pẹ̀lú àwọn ìrírí tẹ́ ẹ ti rí yìí, ẹ fi ìrírí yín yìí kẹ́ ẹ fi gba àwọn ọ̀jẹ̀wẹ́wẹ́ ọdẹ nímọ̀ràn.
Ìmọ̀ràn tí mo fẹ́ gba gbogbo ọmọdé ni wípé tí ẹ bá bá ẹran ní ojú tàkúté, ẹ pa á síbẹ̀ tí ò bá tí kú, ẹ jáwé bò ó tàbí kí ẹ fi kọ́ ní eré igi. Ọmọdé jalè o, ọmọdé fẹ́bìnrin olóbìnrin o. Ìmọ̀ràn tí mo fẹ́ gbà wọ́n jù bẹ́ẹ̀ lọ.
Hello.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́, orúkọ yín o.
Mọ́mì Mutiu látòkè o.
Láti lókè o, à ń gbọ́ yín o, ìyá Mutiu.
Ẹ ní ṣàlejò gbà o.
Àmín àṣẹ o.
Ọlọ́run máa pàlọ́ àtàbọ̀ yín mọ́ o.
Àmín àṣẹ o.
Ìbéèrè mi sí bàbá ọdẹ ni wípé ṣé ìgbà tí wọ́n ń dẹ̀gbẹ́ tí wọ́n ní ìjíǹjà yẹn sígbé ọ̀sẹ̀ ni àbí gbé òru?
Gbé ọ̀sẹ̀.
Ẹ ní ṣìgbẹ́dẹ o.
Àmín àṣẹ o.
Ọlọ́run máa dáàbò rẹ̀ bò yín o.
Àṣẹ wà o, ẹ ṣé o.
Mo kí wọ́n ta á lẹ́dọ̀bẹ̀ wọn kó àlejò o.
Ẹ ṣé o ìyá. 070477064, 070477064 lójú òpó tí ẹ fi bá wa dá sí. Hello. Hello, ẹ káalẹ́ o. 070477064, 070477064, 070477064. Hello, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sà, orúkọ yín o.
Àkú ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Ògbọ́n máa dọ́wọ̀ fún wa. Akí bàbá ọdẹ. Orúkọ mi ni Ògúngbèrò Ilédẹ́lọ́gẹ́ nínú ìlú Òkè o.
Nílùú Òkè o, à ń gbọ́ yín sà.
Bẹ́ẹ̀ni, àkí bàbá ọdẹ tẹgbẹ́ wẹ́tò, ògbọ́n máa dọ́wọ̀ fún wa.
Àṣẹ o.
Àní ṣàṣetàbọ̀.
Àṣẹ o. Ìbéèrè yín fún wọn.
Ẹ mọ kàní kí n kí wọn ni.
Ẹ ṣé o, ẹ ṣé o láti ìlú Òkè o. 070477064 lójú òpó tí ẹ fi bá wa dá sí.
Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ, àgbẹ̀ kan òrokoroko kó gbàgbé ilé o.
Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ, àgbẹ̀ kan òrokoroko kó gbàgbé ilé.
Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ, àgbẹ̀ kan òrokoroko kó gbàgbé ilé o.
Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ, àgbẹ̀ kan òrokoroko kó gbàgbé ilé.
Ọmọ Odùduwà, ẹ jẹ́ àrèlé wa, èyí tí a ṣe lájò tó ilé ti yá o.
Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ, àgbẹ̀ kan òrokoroko kó gbàgbé ilé.
Ẹ jẹ́ ká jọ kéde fún tọmọdé pẹ̀lágbà o, pẹ́lẹ́ Odùduwà yìí ní ilé wa o.
Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ.
Hello.
Kábíyèsí Ògún o.
Ògún ẹ̀fọ́ rí o.
Èmi ni Òjó Adépọ̀jù.
Láti ìlú wo?
Elédè Àgélú, akọ̀wé Elédè Àgélú.
Akọ̀wé Elédè Àgélú.
Bẹ́ẹ̀ ni sà.
Ní ìlú Àgélú àbí ní ìlú wo?
Àgélú, Àgélú Adáwáyé.
Tó ẹ̀ ìbéèrè yín fún Elédè ìlú Ìṣẹ̀rìnlé, bàbá ọdẹ wa lórí ètò tòní.
Ìbéèrè mi ni pé Elédè.
Sáà.
Kábíyèsí Ògún o.
Ògún ní ẹ̀fọ́ rẹ o.
Báwo ni kíláàsì lè máa ṣe pẹ̀lú àwọn ọmọ wẹrẹ tí ń gbébọn?
Lọ́dọ̀ elédè ni eléèní wà o, lọ́dọ̀ elédè yín.
Fún gbogbo èèyàn ni mo sọ, mo ti mọ̀ ẹ́.
Àwọn ọmọ wẹrẹ tó bá gbébọn, elédè yín ni ó sọ fún bí yóò ṣe máa bẹ́ẹ̀ ṣe ṣe tẹ́sí máa sọ fún wọn, elédè yín ni ó sọ ni.
Ó ti yé mi, fún Nàìjíríà ni mò ń sọ, ó ti yé mi.
Ọmọ wẹrẹ tí ń gbébọn ní gbogbo Nàìjíríà, ọ̀dọ̀ àwọn elédè náà wọ́n ti sọ ọ́, elédè ni wọ́n sọ fún wọn pé báyìí ni kẹ́ ti máa ṣe, báyìí ni kẹ́ ti máa ṣe o.
Ìbéèrè tó ní ṣe pẹ̀lú ètò tó ń lọ lórí afẹ́fẹ́ òun ni a ṣí ojú òpó kalẹ̀ fún láti béèrè ìbéèrè tó ní ṣe pẹ̀lú iṣẹ́ ọdẹ, àwọn ọdẹ wa, àwọn ọdẹ ìbílẹ̀ wa, àwọn ọdẹ tí wọ́n ń dẹgbó. Tẹ́ ẹ bá gbàgbé, ètò Ọdẹ ń Pitú la pè é. Hello, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sà o.
Ẹ káalẹ́, orúkọ yín o.
Orúkọ mi ni Ibrahim Tèmítọ́pẹ́ láti Gẹ̀gẹ̀.
Láti ìlú wo?
Ìlú Ìjọ̀gọ̀.
Ìgàngàn.
Bẹ́ẹ̀ni.
À ń gbọ́ yín o.
Àwa kí bàbá ọdẹ fún ọdẹ o. Àjíǹde arọ́ máa jẹ́ o.
Àṣẹ o. Ìbéèrè ẹ kàn ní kẹ́ ẹ kí wọn ni. Ẹ ṣé o.
Ẹ jẹ́ ká relé, ilé là ń lọ.
Ní báyìí, ètò Ọdẹ ń Pitú ó ti ń lọ bá a ṣe kọ̀wé rẹ̀, ó sì ti débi kùnkùndùn lọ́wọ́ yìí.
Àgbẹ̀ kan orúkọ kó gbàgbé ilé.
Ẹ jẹ́
Inú yàrá agbára wa ó kún bìbà fún àwọn oríṣiríṣi àwọn ènìyàn tí wọ́n tẹ̀lé elédè ìlú Ìṣẹ̀rìnlé wá lórí ètò tòní. Oríṣiríṣi àwọn ènìyàn ni wọ́n jọ kọ́wọ́rìn wá lórí ètò tòní. Ọ̀yá, ẹ̀yin tẹ́ ẹ jọ kọ́wọ́rìn wá, ọ̀yá, ìgbóhùnsókè ẹ ní gbólóhùn kọ̀ọ̀kan, ẹ kí àwọn aráalé.
Ẹ káalẹ́ o, gbogbo ọmọ Nàìjíríà.
Gbogbo ọmọ Nàìjíríà.
Àní kiri o, àní bọ́wọ́ lọ́wọ́ o.
Àrẹ̀mọdẹ, ọ̀yá, ẹ
Ẹ káalẹ́ o, gbogbo ọmọ Nàìjíríà. Etí tẹ́ ń fi ń gbọ́ wa kò ní di ohun tẹ́ máa náwó sí o, ojú tẹ́ fi ń wò wa ò ní fọ́ o.
Àṣẹ o.
A gbọ́ tìjọ́ mẹ́jọ láyọ̀ o.
Àṣẹ o.
Àṣẹ o.
Tó elédè, ọ̀yá, ẹ dágbére, ẹ dágbére kẹsì kí àwọn aráalé.
Tó, mo kí gbogbo ọmọ Nàìjíríà. Àwa ti fẹ́ kó lérí ètò báyìí, Ọlọ́run ṣọ́ gbogbo wa. Mo wá fẹ́ dúpẹ́ lérí àwọn aláàtò ààbò wa, àwọn Àmọ̀tẹ́kùn, àwọn ọdẹ, gbogbo ẹni tó mú wa dé bí yìí lọ́jọ́ òní, òun ní òní pasán. Bó ṣe fẹ́ ká ga, Ọlọ́run ó gbé òun náà ga o. Gbogbo àwọn Àmọ̀tẹ́kùn wa tí wọ́n ń ṣe aláàbò lérí wa, Ọlọ́run máa fún wọn ṣe o.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Ògúnṣẹ̀yẹ Mutiu, Elédè ìlú Ìṣẹ̀rìn Ilé.
Bóyá ò ẹ jẹ́ á lọ.
Bìní ara wa ni.
Bóyá ò ẹ jẹ́ á lọ.
Ọmọ Odùduwà ni wọ́n.
Bóyá ò ẹ jẹ́.
Gbogbo ọmọ Odùduwà á tẹ̀wọ̀rọ̀.
Bóyá ò ẹ jẹ́ á lọ.
Ẹja rèlé o lórí ètò Ọdẹ ń Pitú fún tàlẹ́ òní.
Ọmọ Odùduwà ni.
A ó lọ lónìí, a ó sì tún padà ní ọjọ́ mẹ́jọ, àṣẹ ń tẹ̀dùmarè.
Bóyá ò ẹ jẹ́.
Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́.
Bàjẹ́ o, kò ní tọwọ́ mi bàjẹ́ o.
Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí lẹ lè pè mí sí fún ìkéde àti ìpolówó ọjà, tàbí ẹ bá bẹ ẹ fẹ́ bá mi sọ ohunkóhun lórí ètò Ọdẹ ń Pitú, ẹ máa pè mí sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí: 08037488905, 08037488905 tàbí 08120777956, 08120777956. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ mò ń dágbére lórí ètò Ọdẹ ń Pitú fún talẹ́ òní wípé ẹni ó gbọ́ fáwọn ọmọ fá, ẹni ó sì mọ ifá wọn ò mọ̀ fà, bẹ́ẹ̀ ifá tà lọ́fà, ẹ̀fà ilé ẹ̀fà oko ń tẹ̀rúkọ́ níbi orí mi ó ti là, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbé mi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ọjọ́ mẹ́jọ o, ẹ kú kalẹ̀.
Orí mi ó ti sunwọ̀n jù yìí lọ. Ẹsẹ̀ mi má ṣàgbé mi débẹ̀ ibi rẹ̀.